Abẹ́rẹ́ ibi tí Mofẹ́ padà bá ọ̀rọ̀ ilé ayé rẹ̀ já báyìí, tí ó lé eku méjì tí ó sì pàdánù méjèèjì lẹ́ẹ̀kan náà, àbí kí n sọ pé ó lé eku kan tí ó sì jẹ́ kí eku kejì kó mọ́ bá tiẹ̀ lọ. Abẹ́rẹ́ ibi tí ọ̀rọ̀ Mofẹ́ padà já sí báyìí o. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Fíìmù tí a mú wá fún wa lónìí ni Mofẹ́, tí ìràwọ̀ òṣèré wa Dámilọ́lá Òní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ẹ̀yin tí ẹ bá tí wò ó, ẹ tètè lọ wò lórí Dámilọ́lá Òní TV o. Ẹ̀yin tí ẹ bá sì ti wò ó, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ ńlá tí ẹ rí kọ́ nípa fíìmù náà, torí kò ṣeé má wo, eré àgbéléwò ní fíìmù Mofẹ́ yìí. Lẹ́yìn ìgbà tí ìwà ìyẹn Eréwọlé Ọláníyan tí ó sá lọ nígbà tí wedding wọn kù ọ̀la, tí Mofẹ́ tí kò ṣe méní kò ṣe méjì, lẹ́yìn oṣù 3, àbí kí n sọ pé ọ̀sẹ̀ gan ni, kò pé oṣù gan, tó fi kọnu sí Ọmọlọ́lá, ìyẹn event planner tí ó ń bá wọn plan wedding, kí ìwà tó jápa lọ sílùú Ghana o. Òun náà sì rí nǹkan gidi gbámú. Bó bá tiẹ̀ fẹ́ lọ náà, ṣé bó yẹ kó sọ ìdí pàtàkì tí ó fi ń lọ? Tó bá jẹ́ ọkùnrin tó fẹ́ dúró tì ní, á dúró. Tí ìwà wa torí pé òun ní àìlera kan, ìyẹn àìsàn tí ó ń bàjá lára, tí ó wá sá lọ ní ọjọ́ wedding wọn kù ọ̀la, ṣé bí ìbá tiẹ̀ sì sọ fún ẹni tó fẹ́ fẹ́ náà kó wo bó ṣe fẹ́ ṣe sí? Tó bá sì lóun ò lè fẹ́ ẹni tó fẹ́ ẹni tó ń ṣàìsàn, ẹbí yóò sì mọ bá tiẹ̀ lọ. Lẹ́yìn ìgbà tí ìwà sá lọ ní wedding wọn kù ọ̀la, níbi ọ̀sẹ̀ bíi 2 àbí 3 ní Mofẹ́ ló dẹnu kọ Ọmọlọ́lá o, tó jẹ́ pé Ọmọlọ́lá náà sì ti ó bí léèrè pé ṣó sì dá òun lójú, tí Mofẹ́ ń jẹ́ kó di mímọ̀ pé ó dá lójú, òun ti nífẹ̀ẹ́ rẹ̀ náà ni. Lẹ́yìn oṣù 3 ṣá táwọn méjèèjì tó jọ ń sọ̀rọ̀ ni wọ́n jọ dẹnu ìfẹ́ kọra wọn, tó sọ pé àwọn fẹ́ fẹ́ra wọn sílé. Abẹ́rẹ́ pé ó ti yá jù ní lẹ́yìn oṣù 3 tí ìyàwó tó fẹ́ fẹ́ tẹ́lẹ̀ tó já ọ kulẹ̀ ní wedding kù ọ̀la, tó sì ti sáré tó mọ́ ẹlòmíì lẹ́yìn oṣù 3, ṣó ṣeé ṣe? Ẹ̀yin tí ẹ bá sì wo fíìmù Mofẹ́, ẹ tètè lọ wò ó lórí Dámilọ́lá Òní TV o, kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tiyín náà. Fíìmù náà wà fún àwọn tí wọ́n bá jẹ́ olólùfẹ́. Yálà ó ṣọkùnrin tàbí ó ṣe obìnrin ni tí ó ti ní ẹnìkan tí ó ń fẹ́, ká ṣáà sọ pé ex-boyfriend and girlfriend, tí ó wá torí pé ex-boyfriend àbí ex-girlfriend já ọ kulẹ̀, ó wá lè tẹ̀síwájú mọ́ nínú ìgbésí ayé rẹ̀. Eléyìí ò dáa tó kí obìnrin tàbí ọkùnrin kó sì mọ́ sọ òun ní messiah tóun gba olólùfẹ́ òun kalẹ̀ lọ́wọ́ ex rẹ̀, kò ṣeé ṣe. Ẹni tí wọ́n já kulẹ̀ gan gbúdọ̀ ṣetán láti heal fúnra rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tí ẹnìkankan lè ṣe sí i. Torí tá a bá ní ká wò lọ wò bọ̀, Ọmọlọ́lá gbìyànjú, ó bá a sọ̀rọ̀, ó bí léèrè ọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ náà, Mofẹ́ ò gbà pé òun lòún ní ẹ̀bi. Ẹ wo, ẹ má jẹ́ ìròyìn fíìmù yìí fún yín o, kò ṣeé fẹnu ròyìn, kò ṣeé fẹnu sọ. Àfi kẹ́yìn náà lọ wò ó lórí Dámilọ́lá Òní TV o. Ìgbà náà ni nǹkan tí mò ń sọ lè yé yín dáadáa. Ẹ̀yin tí ẹ bá ti wo fíìmù Mofẹ́, ẹ jẹ́ kí n mọ ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú fíìmù yìí àti èròǹgbà yín nípa ìwà Mofẹ́. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ lérò pé ó yẹ kí fíìmù Mofẹ́ yìí kó ní apá kejì? Bí ó tilẹ̀ jẹ́ pé ìràwọ̀ òṣèré wa Dámilọ́lá Òní wọ́n ti sọ fún wa bóyá ó ní apá kejì àbí kò ní. Ṣé ibi tí ó yẹ kó parí sí náà ni ó parí sí yìí?